Ẹ gbọ́, ibo láti lè rẹ́wà gọ̀yìn?
Ayé lè rẹwà àgbẹ̀ yìí bí o.
Jákàndé kò tó yẹn, kò tó yẹn. Kọ̀ṣẹ́ ní ẹ̀wà. Let's buy the beans like that. Ó yẹ fún wa lẹ́wà.
Ẹ wò ó, síbi ẹyọ kan ní kẹta fún wọn, ₦20,000. Ẹ ti gbọ́ ìyá lóúnjẹ.
Kí ló dé tí mo
Ẹ gbowó lọ́wọ́ wọn bá ṣe wà yá, artist ní gbogbo wọn. Kẹ́ gbowó lọ́wọ́ wọn.
Kí ló dé?
Síbí kan báyìí 20K. Ẹ kan fún yín, ẹ ti gbọ́.
Kí ló dé?
Àti Tóyìn, ẹ san owó ẹ̀wà yín.
Ẹ mú ṣe fẹ́ rà á ní ọ̀sán.
Ẹ síbí kan 20,000, ẹ san owó ẹ̀wà yín. Ẹ lè máa mú àwọn kan bí iṣẹ́ ti gbọ́. Ìyá, ẹ gbowó yín, tẹ̀ bá gbowó wọn ní gbẹ̀wà ẹ lọ.
Ah, ṣé ká máa lọ ń gbà yẹn ká máa
Ẹ rà á, ẹ lè lọ mọ́, ẹ ti bá débi ẹ ti
Ẹ fún mi lẹ́wà.
Èmi á sanwó ọmọ ọgọ bẹ́ẹ̀ yìí. Ẹ máa sanwó pé a bá mi
Wàhálà, èmi gan fẹ́ jẹ̀wà o. Ó yá, máa jẹ, máa bá jẹ nínú tiẹ̀. How much?
Bàbá ni wọ́n sá wọn sá kó. Èèyàn ní bá ni wọ́n sá wọn sá kó. Wọ́n bá ń pè é pé wọ́n sá wọn sá kó.
Sọsọsọ dèrè ní Alábí Pasuma ní Bọ́lá. Fújì direction ẹ̀sìpọ̀ ní ìjọba tó gbédé. Nírè nírè ní tẹ̀jọ́ Amẹ́ríkà náà màmá rè. ARN Amẹ́ríkà náà màmá rè.
ARN Amẹ́ríkà náà màmá rè o.
ARN Amẹ́ríkà náà màmá rè.
ARN Amẹ́ríkà náà màmá rè o.
Ẹyọ bí sí sẹ́yìn. Kẹ́kẹ́ tó lọ tí wọ́n ṣe. Ó ti kọ́kọ́ pọ̀ ó ti kọ́kọ́ jù.
ARN Amẹ́ríkà náà màmá rè. ARN Amẹ́ríkà náà màmá rè o.
Bàbá ni wọ́n sá wọn sá kó.
Wow, Toyin, you look kind of beautiful.
Bọ́láńlé oya dìdìrín ni ó ní you look kind of beautiful. Said I'm beautiful and ugly ọ̀dẹ̀ confused human being. Gébù wọn náà jókòó, you people are stupid. Dìdìrín lẹ́yìn méjèèjì.
Ẹ̀kẹ́ ìbú ló bá dé.
Ṣé kí wọ́n kọ fún compliment ni kí ẹ̀ ṣe ya wèrè báyìí?
Ẹ she say you wan talk say her leg be like toothpick.
Ṣé kò wá jọ toothpick ni? Àwọn celebrity Nigeria yìí.
Hey, wo, that's why you people look.
Kí ló ń wá kiri?
Bẹ́ẹ̀ pẹ́ ya dìdìrín
Èwo ni sọ̀rọ̀ ajé ló ń ṣe ni àbí ló ń bá kára?
Just go to work, all right? You're not even that beautiful.
Wẹ́sẹ̀.